Alhamdulillah. Ọba àwọn ènìyàn dúpẹ́ fún wọ́n wà ní Màjídù. Ọba tí ó sọ pé ká máa dúpẹ́. Tẹ́ pé bàbá dúpẹ́ kò sí ní tó fẹ́ fọpẹ́ wá sí. Àṣọ ọpẹ́ tí a dá látara pé bìlẹ̀ká ibi yúwú dí wá bí yùrídú. Ọba tó yẹ pé kí dáadáa ó máa kan oníkàlùkù wa. Tábà wo ìgbésí ayé yìí, àwọn nǹkan lájọ bẹ̀rẹ̀ lánàá tí wọ́n jọ bí wa sínú ayé. Látara pé à ń dàgbà, àwọn kan quit, wọ́n jábọ́. Tá a máa gbọ́ pẹ̀lú ìṣẹ̀lẹ̀ láyé ń bá ìṣẹ̀lẹ̀ rẹ̀, àwọn a máa gbọ́ pé àwọn nǹkan lọ. Látara pé wọ́n lọ, Ọlọ́run wá kádàrá pé káwa náà wà ní ẹni tó ti lọ, àwa ń bẹ láyé lẹ́nìí. Nínú àwọn tó wá ń bẹ láyé, àwa tó wá darapọ̀ wọ́n láti bá wọn kírun júmọ́ tèní. Wọ́n wà lùmọ̀jìnù ọba tó yẹ pé bìlẹ̀káyìí yòówùdí wá bí yúrídù. Àwọn tí wọ́n kú lánàá, wọ́n lè sin Ọlọ́run jù wá lọ. Àwọn tá a jọ bẹ̀rẹ̀ gbésí ayé, wọ́n mọ Ọlọ́run sìn jù wá lọ. Àmọ́ kádàrá ló kò lórí wọn. Ọlọ́run wá sọ pé bíbẹ láyé wa tẹ̀mí táwa rí dáadáa, ó ṣe kọ́ ọkọ orí wa ló mú wa máa rí dáadáa. Bí ó ṣe kọ́ ọpẹ́ lọ́lọ́run fẹ́ ká lékún fóun wọn wá ní májídùn. Ọba tó fẹ́ ká máa dúpẹ́ fóun ní gbogbo gbà. Ó wá sọ pé ilẹ̀ káyìrí wá yòdì yòrídù. Ó sọ pé ká máa dúpẹ́ fún mi là ń ṣàkárí tó la àti ìdánákún. Ó sọ pé ká bá lè máa dúpẹ́ òre fún mi, èmi ó sì máa ṣàlékún fún yín. A jẹ́ pé báwa tó wá dúpẹ́, a máa rí àlékún gbà lọ́dọ̀ Ọlọ́run. Lọ́lọ́run fi ń sọ pé là ń ṣàkárí tó la àti ìdánákún. Wà wúwà yóò dí wáyé wà bí yòrídù. Ọpẹ́ lọ́lọ́run wá fi bẹ̀rẹ̀ ìgbésí ayé wa, ọpẹ́ níbi tó bá dé yìí. Àwa dúpẹ́ fún Ọlọ́run pé Ọlọ́run a dúpẹ́ fún ẹ o. Gbogbo tó ṣe fún wa yìí àmọ́ lóore. Ọlọ́run dákun, wọlá gbà dúpẹ́. Jáwa mẹ́rin tí ó lo ìgbésí ayé rọrùn. Tábà tún wá lo ìgbésí ayé rọrùn, má jẹ́ mi wá kúrú láyé. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Asàtàlátù bá dẹ́gbẹ̀wá Muhammadu. Aṣíwájú ẹ̀yẹ, ẹni tọ́lọ́ rán sí gbogbo wa, ẹni tọ́lọ́ rán látùpà fún gbogbo ayé. Nígbà táyé ti dàrú tán, tẹ́ ẹ pé ayé gan ó ti ń ké pé irú àwọn èèyàn wo ló wà lómi yìí. Ọlọ́run wọ́n gbé Ànábì wa Muhammadu, ó wá gbé ìdílé síráàdán látùpà fara ayé, àdìyá wà ló bá ṣe ra lẹ́ni tó wá ṣe kí ni tó wá ń fún wa lọ́nà mọ̀, tó wá fi ọ̀nà mọ̀ wá kúrò níbi gbogbo àdó táwà. Ẹni tó kó wa kúrò níbi oko ìgbẹ́ tó sọ pé ọ̀nà lélẹ̀. Bí yẹn bá ṣe léyìí, wọ́n bá ṣe ra, bí yẹn bá ṣe léyìí tó kú lórí bẹ́ẹ̀. A ìgbà tó máa ń bẹ fún ìkẹ́kẹ́ ọlọ́ba ló bá lẹ́tọ̀ọ́ wa Muhammadu. Àwọn aráalé rẹ̀, àwọn sàhábà rẹ̀, àwọn tí wọ́n kún lọ́wọ́ níṣẹ́ tó lọ pé sẹ́ iṣẹ́ Ọlọ́run ò ní yẹ ẹ lẹ̀ lójú ayé Ànábì wa Muhammadu. Àwọn tí wọ́n ju bá ju sẹ́ẹ̀lẹ̀ fọlọ́wọ́ bá nígbà tí wọ́n wà láyé pẹ̀lú Ànábì wa Muhammadu. Wọ́n lọ pé sẹ́ àní àní ṣe tẹ́lómi nínú wọn wà tí wọ́n gé lápá, ó lọ pé sẹ́ nínú wọn wà tí wọ́n lẹ́kọ̀ọ́ pa pẹ̀lú gbogbo fìtínà tí wọ́n rí yìí, kò wá mú wọn, kò mú wọn kúrò ní abẹ́ Ànábì wa Muhammadu. Wọ́n ti bá ju sẹ́yìn fún gbogbo wọn bẹ́ẹ̀. Ọlọ́ba akẹ́ gbogbo wọn, ọlọ́ba akẹ́ gbogbo wọn pẹ̀lú Ànábì wa Muhammadu. Látara gbogbo wọn, àwọn tí wọ́n wá wà láyé lẹ́nìí nínú àwọn ẹni rere tí wọ́n ti lọ, táwa náà máa ń gbórúkọ wọn. Mélòó la fẹ́ kà lórí wọn nínú wọn ní lórí yútúbà àbí níbi ìbẹ̀rẹ̀.
Hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àwọn ẹni ilé tó wá bẹ láyé lónìí láàbò wọn sásọ àgbọ́dọ̀ má kí àwọn yìí náà, torí pé bọ́ bóyá bá sọdá wọn, ibo làwọn bá wà náà lónìí? Báwa náà bá wà náà àwọn ẹni tí ó máa sọ pé lẹ́ni tí ó máa tako tó Ọlọ́run. Àwọn yìí wá lọ́dọ̀ pé káì, mo fẹ́ kó jèrè ànábọ̀ Muhammad, mo fẹ́ kí wọn náà kó wa ní ẹni tí Ọlọ́run máa yọ́nú sí. Wọ́n wá tọ́ wa sọ́nà. Ọlọ́run ò gbogbo wọn tó ń bẹ láyé nu wọn, Ọlọ́run má bà wọn ló jẹ́ o. Ọlọ́run má sọ kò bànújẹ́ sẹ́ni kọ̀ọ̀kan wọn, òrùlé ẹnì kọ̀ọ̀kan wọn, Ọlọ́run dákun bá pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wọn. Iṣẹ́ Ọlọ́run tí wọ́n gbé dání, Ọlọ́run má fi dójú tì wọ́n. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Wa alaykum salam. Ẹ̀sán mọ̀ tí ì àmín. Aago